Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókà Èkó. Ah, mo kàn sẹ́yìn bẹ́ẹ̀ kan sọ̀rọ̀ ni a bá ń sọ̀rọ̀ nípa DNA, because DNA is a powerful word ní Nigeria, especially Nigerians. A lot of people are doing DNA. A lot of home are scattered, broken because of DNA results. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, láyé àtijọ́, àwọn èèyàn kì í ṣe DNA fáwọn ọmọ wọn, but nísìnyí so rampant, especially àwọn ọkùnrin tí wọ́n trust ìyàwó wọn máa ń ṣe DNA fún àwọn ọmọ wọn. But the funny thing, which is not so funny, ni pé mo ti rí kan rí tó ṣe DNA fọmọ mẹ́fà tí kankan ò jọ ọmọ ẹ̀, not even a single one. Mo á rò pé sometimes ó yẹ kọkùnrin kó máa ṣe test, kó wo sperm level wọn, because some people, they have low sperm count, wọn ò lè fúnyàn lóyún. Because kíyàn tó níyàwó tó bímọ mẹ́fà tí kankan ò ṣe tiẹ̀, ó yẹ kíyàn lọ bójútó ọ̀rọ̀ ara ẹ̀ o. Ẹlòmíì, okó ẹ̀ máa le o. Ẹlòmíì, wọn máa ń rò pé tó kó bá ti le, sperm yẹn náà ó máa wà strong. No, some people, okó wọn máa le bí òkúta ni, but they have low sperm count. DNA, mi ní sọ pé kíyàn má ṣe, mi ní sọ pé kíyàn ṣe, is a choice of everybody. But the only thing ni pé bóyá àwọn ọmọ wa sí yín o, they can do DNA o, but ẹni tó bá ti bírú ẹgbẹ́ wa báyìí, ẹ ní ìdí DNA o, especially ọkùnrin tó níyàwó púpọ̀. Wọ́n la fẹ́fẹ́ ti fẹ́ àti rí di bóyá àkùkọ àbí something. Ẹlòmíì tó bímọ, for example nsìn, you have like three, four wives, ó bímọ bíi 16. Do you think in your rightful mind pẹ́pọ́n tẹ̀ ń tàn ẹ̀, èèyàn lè tàn? Do you believe that all those 16 kids will be yours? Ẹ má yẹ ká tanra wa jẹ. Some of those kids will never be yours. But àwọn ọkùnrin míì, wọ́n ń sin ọmọ. Ọkùnrin míì mọ̀ pé nǹkan ló bí àwọn ọmọ yẹn, but á train wọn, because being pé ó da sperm sí di obìnrin olóyún yẹn gan kọ́kọ́ ni dad. Dad is somebody that rear you, that raise you up. Tó bá ní kó ṣe DNA fún gbogbo wa, everybody, àti ẹni tí ó trust ọkọ ẹ o, àti ẹni tó trust ìyàwó ẹ o, tó trust ẹ o, scatter scatter máa wà ń bẹ̀ o. A lot of homes will be broken o. Ọ̀kọ́ tó wá sọ wọ́n kọ́ ṣe fún àwọn bàbá wa tó bí wa. How do we know pé bàbá tí wọ́n gbé bàbá wa fún òun gangan ló bí? Kó tí mo sọ fún onítàn yẹn níbi ẹlòmíràn máa ṣẹnu pérépérépéré, èmi kọ́ ló mo lọ́mọ yẹn. How you sure pé bàbá tiẹ̀ náà gangan ló bí ẹ? Because àgbèrè ó ti wà, kì í ṣe nǹkan tó jẹ́ ní òsè, because ọkùnrin míì ó lè máa ń sọ ló máa kó bàtà ìyàwó ẹ̀ síta kó lọ ṣàgbèrè. Ṣé ìwọ tí òun tọ́jú ilé, tóun fún àwọn ọmọ lóúnjẹ, tó tọ́jú ìyàwó, ọkùnrin obìnrin gbà míì, the only thing tó fi lè ṣàgbèrè ni pé tẹ́bi bá ń pa àwọn ọmọ ẹ̀. Àṣàbíyamọ obìnrin á ṣèṣekúṣe ń gbà mí. Ọlọ́run má mú gbogbo wa. So if you want to do DNA, you can do it o, at your own detrimental kini o, because ìbànújẹ́ ló máa gbé fún ẹ tó bá mọ̀ pé ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tíyàwó ẹ bí kì í ṣe ìwọ ló bí wọn. Another thing tó tẹ̀ tún wá wà bẹ́ẹ̀ ni pé obìnrin ló máa ń ní obìnrin ló lọ́mọ, but nísìnyí àti rí o lórí TikTok, ọmọ obìnrin kan tó ń ṣiṣẹ́ lọ́sípítù, ó wá síbẹ̀ ṣó lóun máa ń pààrọ̀ ọmọ àwọn, òun á gbóbìnrin fún àwọn tó ń fẹ́ obìnrin, òun á gbọ́kùnrin fún àwọn tó ń fọ́kùnrin, torí àwọn mi ọkùnrin mẹ́fà lọ ní wọ́n fẹ́ bóbìnrin, ó lóun àgbóbìnrin fún òun á gbọ́kùnrin fún ẹni tí ó bóbìnrin. Ọlọ́run má mú wa. Báwo la ṣe mọ̀ pé ìyá wa gangan ló tiẹ̀ bí wa? Báwo la ṣe mọ̀ pé wọ́n exchange wa? Because ní ayé àtijọ́, wọ́n ń fi nǹkan kan sọ́wọ́ yàn o, wọ́n fi nǹkan kan sọ́wọ́ yàn, àfi tẹ́ pé èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ ńjọ́ tó bímọ ẹ, family member wà ń bẹ. Ọlọ́run má yẹ kí family member tẹ̀ tún gbọ́ àbọ̀dè fún yàn.
What about if we are switched? Ẹlòmíà sọ pé mo jọ bàbá mi. In this world, wọ́n sọ, wàá sì rí bí ẹni márùn tó jọ ẹ́, tó máa dàbí twin sister or twin brother o. Ọlọ́run ní mú gbogbo wa o. Bọ̀ nǹkan tó yẹ pé a máa fà wàhálà tó jókòó jẹ́jẹ́ tá a máa fà sí ọwọ́ ara wa, ẹ má jẹ́ ká ṣe o. Especially tó ti tó àwọn ọmọ yẹn tó ti wà yunifásitì, táwọn tí ń bímọ fún ẹ, tó ti di grandpa, kí ló ń ṣe DNA fún? Especially àwọn tó tẹ̀ bímọ púpọ̀. Ẹlòmíì ó fẹ́yàwó sílẹ̀, ọdún kan kò ní débi tó wà, kò ní ṣí láṣọ wò. Ṣé o fẹ́ kó máa fi omi kan fọ abẹ́ ẹ̀ lójoojúmọ́ ni? Wọ́n máa lọ ṣèṣekúṣe níta. Ẹ tó bá kà òun lẹ́nu máa róńgbà míì. A lot of things are happening in this world tó yẹ pé kò sí nǹkan tó dẹ̀ lè sọ, kò sí nǹkan tójú òrìrì mọ́ lọ́ máa sọ fún ẹ. Ọlọ́run ní mú gbogbo wa. But DNA, if you want to do it, do it o. Some people will do it bí onion ni, tó ń gé onion. Ẹlòmíì máa ẹkún ló máa bá bọ̀ ọbẹ̀ o. Obìnrin nígbà míì, kì í ṣe gbogbo obìnrin o. I'm not going to lose general word o. Èèyàn lè trust wa o, àwa la lè trust ara wa o. Ọkùnrin náà, wọn lè trust, o lè trust ọkọ ńgbà míì, ọkọ ló lè trust ara ẹ o. Ọlọ́run má mú gbogbo ẹ, má yẹ ká fọwọ́ wa wá ìwàkúwà o. Ẹni tó bá ń wá ìwàkúwà ńgbà mí á rí ìríkúrìí o. Ọlọ́run ní mú gbogbo wa. Ẹ jẹ́ ká ṣàròra máa fomi lò bẹ́ẹ̀ yẹn lọ. Imagine kan ṣe DNA mi sìn, kọ́ ní bàbá mi kan ló bí mi. It's too late for èmi náà, because ẹ tó tọ́jú mi nìyẹn. Ìyá ń gbà mí ló mọ ẹni tó bíyàn fún, because when your mom has two or three men sleeping with ah, how will she know? Obìnrin mi ń ṣe àgbèrè nílé ọkọ ẹ̀ àti rírí tó yẹ pé tọkọ ẹ̀ bá ti sùn, ó máa gbọ́kùnrin mi wọnú yàrá. Wọn jọ ń sùn sí yàrá, ọkùnrin á bá sùn, kó tó dìdájí àwọn ọkùnrin á ti lọ. How do you know ẹni tí o bímọ fún? Ọlọ́run ò ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire o.